Ẹnẹnana we ye tẹme.
Amen.
Ẹnẹnana we ye tẹme.
Amen.
Ẹnẹ tẹ bẹbẹ na.
Amen. Oh, hallelujah. Amen.
Owe izọn gbele.
Amen.
Izọn amamọ gbele.
Amen.
Ọya kan sin ye.
Amen. Oh, hallelujah. Amen.
Wokosotu mọ gbele.
Amen.
Kala wọ mọ gbele.
Amen.
Yọra wọ gbele.
Amen. Oh, hallelujah. Amen.
Chọọchị tibotu gbele.
Amen.
Ẹnẹgẹrẹ ọmọdọmọ.
Amen.
Jesu aredo na.
Amen. Oh, hallelujah. Amen.
We need peace in Nigeria.
Amen.
We need peace in Niger Delta.
Amen.
In the name of Jesus Christ.
Amen. Oh, hallelujah. Amen.
Holy Ghost, touch our land.
Amen.
Holy Ghost, touch our young men.
Amen.
Holy Ghost, touch our leaders.
Amen. Oh, hallelujah. Amen.
Give them wisdom and knowledge.
Amen.
To rule our land.
Amen.
Oh Lord, we pray.
Amen. Oh, hallelujah. Amen.
We pray for Nigeria.
Amen.
Give us prosperity.
Amen.
Help our economy.
Amen. Oh, hallelujah. Amen.
Jesus eyen Abasi.
Amen.
Enye asaña ke enyọñ.
Amen.
Ọnọ fi
ami. Amen. Oh, hallelujah. Amen.
Oh, enye asaña ke enyọñ.
Amen.
Enye anam nna okụt usụñ, anam mbụñọ asaña isañ ọnọ fi ami.
Amen. Oh, hallelujah. Amen.
Jesus eyen Abasi.
Amen.
Enye asaña ke enyọñ.
Amen.
Ọnọ fi ami.
Amen. Oh, hallelujah. Amen.
Enye asaña ke enyọñ.
Amen.
Enye anam nnan okụt usụñ, anam mbụñọ asaña isañ ọnọ fi ami.
Amen. Oh, hallelujah. Amen. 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 Oh, hallelujah. Amen. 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 Oh, hallelujah. Amen. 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 Oh, hallelujah. Amen.
Jesus Kalvari Jehovah.
Amen.
Ọlọ́run Kalvari Jehovah.
Amen.
Ọlọ́run Kalvari Jehovah.
Amen.
Ọlọ́run Kalvari Jehovah.
Amen.
Amen.
Oh, hallelujah. Amen.
Owo ọwọ mọ gbele.
Amen.
Owo ọwọ mọ gbele.
Amen.
Owo ọwọ mọ gbele.
Amen. Oh, hallelujah. Amen.
Wiya wọ mọ gbele.
Amen.
Owiya wa dodo mọ gbele.
Amen.
Jesu aredo na.
Amen. Oh, hallelujah. Amen.
Bọlọ, bọlọ, bọlọ mọ wẹnẹ mọ.
Amen.
Ọba kani atimikeme.
Amen.
Nana we aredo na.
Amen. Oh, hallelujah. Amen.
Oh, nana we ye teme.
Amen.
Jesu Kristi ye teme.
Amen.
Amen, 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 amen.
Amen. Oh, hallelujah. Amen.
Nana we ye teme.
Amen.
Nana we yo ye teme.
Amen.
Ẹnẹ tẹ bẹbẹ na.
Amen. Oh, hallelujah. Amen.
In the name of Jesus Christ.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
In the name of Jesus Christ.
Amen. Oh, hallelujah. Amen.
Father, touch our land.
Amen.
We need revival, O Lord.
Amen.
In the name of Jesus Christ.
Amen. Oh, hallelujah. Amen.
Amen, amen, amen.